Odò Kúdẹ̀tì ti jẹ́ Kúdẹ̀tì tipẹ́tipẹ́ ṣáájú káwọn òyìnbó tó dé. Àìmọ̀rísun rẹ̀, àìlè farabalẹ̀ ṣèwádìí tó tọ́ ló mú kí àwọn tí wọn ò mọ bí ìbẹ̀rẹ̀ orúkọ ọ̀hún ṣe jẹ́ ni wọ́n fi fẹ́ tàbùkù rẹ̀, tí wọ́n fi sọ wípé Túdẹ̀tì tóyìnbó sọ òní Kúdẹ̀tì. Yéròmbí tó jẹ́ jagunjagun pàtàkì láti ìlú Ìlaró. Yéròmbí ni bàbá tó bí Báṣọ̀run Fájìmí tó jẹ́ baálẹ̀ Ìbàdàn ní ọdún 1897. Òkè Mọ̀pó níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àwọn jagunjagun wà lágbà náà. Ẹ sì rí pé títí di àsìkò yìí, àárín Òkè Mọ̀pó náà nílé ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun. Ibẹ̀ náà ni Yéròmbí náà ń gbé. Àmọ́ bó ṣe wá wà ńbẹ̀ tó, àwọn ìyàwó rẹ̀ á máa lóyún. Bó bá ti wá dé ìpele ìbí, òun ni wàhálà ti ń dé. Bí wọ́n bá ti bí òkú ọmọ ni wọ́n ó bí. Àbí wọ́n wá wò pé bó ló ṣe jẹ́ tó ṣe jẹ́ wípé láàárín gbogbo àwọn tí wọ́n jọ wà papọ̀, Yéròmbí nìkan làbíkú ń yọ lẹ́nu. Akitiyan láti wá ọ̀nà ojútùú, ọ̀nà àbáyọ sí ìṣòro àbíkú tí ń da Yéròmbí láàmú ni ó fi wá wó kan kéjì tó fi relé aláwo. Babaláwo dífá. Wọ́n ní kí Yéròmbí ó kúrò ní Òkè Mọ̀pó tó wà, kó wá sọ́wọ́ ìsàlẹ̀ díẹ̀, yóò rí omi. Omi eléyìí tí wọ́n ń lò lálòpọ̀ òun ni ò bá lára mu. Yóò rí omi eléyìí tóun ó mú lámúyè, táwọn ọmọ rẹ̀ náà ó sì máa pọ̀ lọ. Ó wá wò wípé níbo lòun fẹ́ lọ. Ó ṣà wá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ó ṣe tífá wí, ó ṣe dé Ìdí Arere, ó yà sápá òsì, ó tọ̀nà òun sísàlẹ̀ díẹ̀. Bí wọ́n ṣe rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ sísàlẹ̀, ìkan nínú àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé àsìkò tiẹ̀ ti tó ní bá ń rọbí. Yéròmbí wo babaláwo rẹ̀ pé à, báwo làwọn ó ṣe ṣe eléyìí tí ń rọbí sí àsìkò yìí, níbo làwọn ó ti rómi tí ó mu? Babaláwo rẹ̀ ní kí wọ́n ṣàjòbìnrin ọ̀hún dúró nítòsí, káwọn tún sún síwájú díẹ̀. Sísún tí wọ́n sún síwájú, wọ́n rómi ọ̀hún. Wọ́n wá wò pé káwọn ṣáà tiẹ̀ bu eléyìí. Ó ní wọn ó bù ú, àmọ́ ọkàn rẹ̀ ò lélẹ̀. Ṣé ẹ mọ̀ wípé olú mọ ohun tó mú kúrò níbi títí ń bọ̀. Wọ́n bá lomi ọ̀hún fún aláboyún yìí, ló bá bí wẹ́rẹ́ o. Làgbóhùn ìyá, làgbọ́gbe ọmọ. Ah! Inú Yéròmbí dùn. Ó lóun náà rèé látìgbà tóun ti dé Ìbàdàn, tóun ò rọ́mọ mọ́ èyí tóun ti gbé wá. Ó wá lòun di bàbá àbíyè. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bàbá àbíyè ni o. Torí gbogbo ọmọ tí bá ti ń bí báyìí, wọ́n ó mọ iyè ni. Ah! Ó ló ń gẹ́gẹ́ pé ikú ti dẹ̀ tí ń lé tòun nù. Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Bó bá ti wá fẹ́ tọ́ka ń tó mú kúrò láàárín àwọn yòókù rẹ̀ àti ń tó sọ di ẹni tí ń gbébi tí ń bí tó padà tẹ̀dó sí, a sọ fún wọn wípé omi tó mú Kúdẹ̀tì tó sọ èmi náà dẹni tó rọ́mọ gbé ńlẹ̀ Ìbàdàn rèé. Omi tó mú Kúdẹ̀tì tó sọ mí dẹni tó rọ́mọ gbé ńbàdàn rèé tí Yéròmbí wá sọ ńgbà náà. Òun ló fi wá di wípé èyí tí wọ́n fi ń pe omi ọ̀hún nù, tó sì jẹ́ wípé omi ọ̀hún ni wọ́n fi ń wẹ̀, tí wọ́n fi ń mu, tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń lò. Ìgbà náà ni wọ́n ti wá ń pe omi ọ̀hún ní Kúdẹ̀tì gẹ́gẹ́ bí omi amúkúdẹ̀tì, tí wọ́n sì ti ń pè bẹ́ẹ̀ ṣáájú ọdún 1848 tí àlùfáà David àti aya wọn Ann Hendra dé sí ilẹ̀ Ìbàdàn. Ó jìnnà síra wọn. Ẹ jẹ́ á máa wádìí nǹkan bó ṣe tọ́ ká tó mọ̀ pé ó mọ̀ wá jẹ́ wípé ògèdè nǹkan àbùkù la máa sọ nípa nǹkan tó jẹ́ tiwa, torí tẹnitẹni tàkísà ni tààtàn.